Níbi tí Ìbùkún ti fẹ́ẹ́ fọ́ ilé onílé ni wọ́n ká a mọ́ lọ́ńdọ̀. Díẹ̀ ló kù káwọn èèyàn lu afurasí olè kan pa lẹ́yìn tọ́wọ́ tẹ̀ ẹ́ níbi tó ti ń fọ́ ilé onílé nílùú Ondo lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kejì ọdún 2024. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ látẹnu ẹnìkan tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀, ó ní afurasí ọ̀hún tó porúkọ ara rẹ̀ ní Ismail Makinde lòkété bọ́rù mọ́ lọ́wọ́ lásìkò tó ń gbìyànjú àti fọ́ ilé ọkùnrin lọ́ńdọ́nà kan tó wà lágbègbè Àjílò nílùú Ondo níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Ondo lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 24 oṣù kejì ọdún 2024 yìí. Ó ní ó ti tó bí ìgbà mẹ́ta táwọn olè kan ti wá ń fọ́ ilé tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ọ̀hún kí ọwọ́ tó padà tẹ afurasí náà lọ́jọ́ ọ̀hún. Àwọn ọlọ́dẹ kan tí wọ́n ń ṣọ́ agbègbè tí ilé náà wà ni wọ́n kófìrí Ìbùkún lásìkò tó wọlé onílé. Wọ́n gbìyànjú àti mú un, ṣùgbọ́n kíákíá ló ti bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó sì ń sá lọ. Ọwọ́ padà tẹ̀ ẹ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wàhálà láti ọwọ́ àwọn ọmọ àdúgbò tí wọ́n sì lù ú bí ẹni lu ẹ̀gúsí bàrà. Ọpẹ́lọpẹ́ àwọn àgbààgbà àdúgbò ọ̀hún tó bá àwọn ọ̀dọ́ náà sọ̀rọ̀ ni wọn kò fi dáná sun ún níbi tó ká wọn lára dé. Àlàyé tí afurasí ọ̀hún ṣe fáwọn èèyàn ni pé ìlú Òde-Òmu nípínlẹ̀ Ọ̀ṣun lòun àti ọ̀rẹ́ òun kan ti wá ṣiṣẹ́ lóńdó. Ó ní ọ̀gá àwọn kan ni àwọn ń wá tí ẹnìkan fi darí àwọn láti wọnú ilé náà, bó tilẹ̀ jẹ́ pé bí àwọn ṣe ń wọlé làwọn ọlọ́dẹ kan ṣe kọlu àwọn tí ọ̀rẹ́ òun sì ráàyè sá lọ ní tiẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé òun nìkan ni wọ́n rí mú. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.